Gbogbo àwọn lọ́balọ́ba.
I'm calling out to the royalities in Yorùbá land.
Ọọ̀ni of Ifẹ̀.
The Ooni of Ife, the Imperial Majesty.
Kábíyèsí, kádé pẹ́ lórí rẹ̀.
Kábíyèsí, we greet you, sir.
Ẹ dá sí o.
Please talk about this.
Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ, ẹ dá sí o.
The new Aláàfin, please talk about this.
Ẹ̀yin ọba Ondo, ẹ dá sí o.
All the kings in Ondo State.
Ẹ̀yin ọba Ọ̀ṣun, Ọ̀yọ́, Lagos State, ẹ dá sí o.
The kings in Lagos, Oyo, Osun, please talk about this.
Tógun yẹn bá wọlé tán,
Because when the war overwhelms us, we will not be able to do anything about it.
apá ò ní ká o. Èmi mo ready ogun.
Personally, I'm ready for war.
Mo sọ fún ìjọ kìíní àná, mo ní kẹ́ dira.
I told you the last time that you for
Mo kí ìyàwó Títílọlá Shaw Johnson and Johnson, brother mi, mo kí ẹ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní gbogbo ibi tó kálukú ti ń try pé ká wá jíjẹ mu títí dé Côte d'Ivoire. Mo kí ní Ghana, mo kí ẹ lẹ́ẹ̀kan sí you innovate. Mo kí bàbá wa Paul, Pastor Mo, mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ yín, mo kí yín.